Areas of the state have reaffirmed its commitment to mobilizing support for the presidential candidate of the Allied People's Movement, APM, Engineer Seyi Makinde, and other candidates of the party ahead of the forthcoming general elections. The forum members made the pledge during a program organized to recognize the contributions of political leaders and some of the party's flag bearers. Details of the event, held at the Ibadan North East Local Government Hall, Iwo Road, are presented by Governor's Office correspondent Olalekan Sulaiman.
The Seyi Makinde Solidarity Forum, a political group focused on strengthening grassroots mobilization and ensuring victory for the Allied People's Movement APM candidates across the state and beyond, brought together its members and political leaders to discuss their plans ahead of future elections. In his remarks, the guest of honor, Deacon Kayode Makinde, called on members of the forum to demonstrate 100% loyalty to Governor Seyi Makinde and the party at large. He urged members to remain committed, united, and steadfast in their support for the party, assuring them that their dedication and contributions will be duly recognized and rewarded accordingly.
Enforcer for our governor, Engineer Oluseyi Makinde, to become the president of Nigeria, and Honorable Bimbo Adekanmbi to become the governor of Oyo State as Omituntun 3.0. My simple message to them is that they should not we win the 2027 coming election.
Earlier in his address, the state coordinator of the forum, Yusuf Adewale, who said the political platform had remained committed to the political cause of the presidential candidate of APM, Governor Seyi Makinde, since 2014, urged members of the forum to remain united and give their unalloyed support to all APM candidates.
What we advise our members is that they should work through their zones. You understand? Their zone, because all of the wards that's under Oyo State have zone. So that is what we work towards. We want all of them to have their members across the zone.
Some other members also emphasized the need for unity, effective grassroots mobilization, and collective commitment to the political objectives of the forum and the APM. Other notable attendees of the event were the forum matron, Mrs. Joke Adedigba, and Mr. Eniola Akinbo. Olalekan Sulaiman, BCOS News.
Following heavy hitch in vehicular movement along Old Oyo Ogbomosho Road within Ogbomosho town, residents of the area have appealed to the federal government and the contractor handling Oyo Ogbomosho Expressway to expedite action towards completion of Owolake NTA axis of the expressway. Residents made the appeal in separate interviews with the BCOS correspondent in Ogbomosho, Aderemi Akomu, during a situation report on the road. This report is presented by Bimbo Akombi.
Congestion and road crashes along High School Taki Federal Government College Road in Ogbomosho have remained an issue of great concern for residents of the town. These challenges are attributed to ongoing works on the last portion of the Oyo-Ogbomosho Expressway, which makes trucks to ply the old Oyo-Ogbomosho Road within town. It was expected that the federal government and concerned contractors were expected to put all measures in place to complete Owolake NTA axis of the Oyo-Ogbomosho Expressway without any delay because of the havoc often wreaked by heavy-duty vehicles that ply the town road as an alternative. To religious leaders, Reverend Peter Ebo and Imam Rashid Abdulaziz said, though work is ongoing on the last portion of the Oyo-Ogbomosho Expressway, the federal government and contractor handling the road are expected to pay more attention to the expressway towards completion of Owolake NTA portion of the highway to reduce road crashes attributed to trucks plying the old road within Ogbomosho town. The religious leaders commended the commitment of the federal government and contractor towards completion of the road, but work needs to be expedited to prevent trucks from plying the old road As this will reduce congestion and accidents within town. The duo made reference to five truck accidents in the last 12 days along Seminary Taki Nepa Road, noting that if the expressway had been completed at the stipulated time, all the crashes would have been averted.
We need their help to please intensify their efforts on the issue of this Oyo Ogbomoso Express Road. It has been like a delayed assignment to us in Ogbomoso, but we want them to please help us. They are already working assiduously on it, but we want to plead that they should help us plead with the contractor to please complete it on time.
Ẹ jẹ́ káwọn ọ̀nà yìí ó ṣe dáadáa. Ẹ jẹ́ káwọn ọ̀nà yìí kó jẹ́ pé gbogbo àwọn ọ̀nà àti ibẹ̀ ni àtàwọn ibòmíì ibi tí ń gbé àwọn èèyàn ṣubú, tọkọ̀ bàjẹ́, táwọn ẹ̀mí ọmọ parun. Ẹ dákun, ẹ bá wa mójútó. À ń rọ ìjọba àpapọ̀, bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ ti Ọ̀yọ́ lọ, látàrí wípé àwọn abala tó pàtàkì tó yẹ kí ẹ bá wa mójútó ni. Ọlọ́run bá kó bá wa san yín lẹ́san rẹ̀.
Also speaking with BCOS News, Mr. Abel Adekola and an artisan, Elizabeth Ajayi, said it was imperative to call the attention of the federal government and contractor handling the Oyo Ogbomoso Expressway to the congestion and road crashes within Ogbomoso town, which are attributed to heavy-duty vehicles plying Old Oyo Road within the town.
Kàn fẹ́ rọ àwọn ìjọba wa ní kódà kan bá yára mọ́ ojú ọ̀nà express yẹn so that àwọn tírélà yẹn wọn ò fi ní mọ̀ gbọ̀nà main road àjọ ẹ̀ kàn jọ.
The respondents agreed that the challenge is adversely affecting the economy of the zone.
BCOS Television is now on Niger TV app. You can also watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcos.tv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that is Oyo State Today. Thank you for staying with us. Good afternoon.
What is the problem? Is it that the Nigerian medical system is not favorable, or is there anything wrong with the way we do things in this country? And that's why they have decided to go in search of greener pastures.
People living for greener pasture have their own part to play. But you will tell me that what of doctors who work in teaching hospital?
Exactly.
I will say that that is the part of the government. The salaries are very poor. Then talk about equipment. You can imagine UCH not having electricity.
Ẹ káàsán bẹ́ẹ̀ ohun ẹ̀yìn ẹ̀wà mo sì kí n pè káàbọ̀ sí ìròyìn wa, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tòní. Gbẹ̀ngà Olókèdè lórúkọ tí mò ń jẹ́. Ikọ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba Ṣèyí Mákindé, SSF, tó pẹ̀ka káàkiri ìjọba ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn rẹ̀ sí ṣíṣe àtìlẹ́yìn fún olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Allied People's Movement, APM, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn olùdíje yòókù lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà ṣáájú àwọn ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Akọ̀ròyìn wa Ọlálékan Sulaiman mú ròyìn bọ̀ nípa ìpàdé ikọ̀ náà tó wáyé níjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá Ìbàdàn. Àlàyé yòókù rèé lẹ́nu Bùnmi Elégbèdé.
Ikọ̀ tó ń jẹ́jẹ́ àtìlẹ́yìn fún Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé Solidarity Forum, jẹ́ àkójọpọ̀ ikọ̀ òṣèlú tó gbájúmọ́ ríró àwọn ẹsẹ̀ kùkú lágbára àti láti rí dájú pé ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, jáwé olúborí àtàwọn olùdíje rẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ àti tayọ ìpínlẹ̀ yìí, àti láti kó àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà àtàwọn adarí rẹ̀ papọ̀ jíròrò lórí àwọn èròǹgbà wọn ṣáájú àwọn ètò ìdìbò tó ń bọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé náà, ẹni àyẹ́sí pàtàkì níbi ètò náà, Díákónì Káyọ̀dé Mákindé, ké sí àwọn ọmọ ikọ̀ SSF láti jẹ́ olóòótọ́ pátápátá sí Gómìnà Ṣèyí Mákindé àti ẹgbẹ́ òṣèlú APM lápapọ̀. Bákan náà ló rọ àwọn ọmọ ikọ̀ náà láti túbọ̀ farajìn, kí wọ́n sì wà ní ìṣọ̀kan, kí wọ́n dúró ṣinṣin nínú àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ náà, pẹ̀lú ìdánilójú pé ìfaraẹnijìn àti ipa tí wọ́n kó sí ìlọsíwájú ẹgbẹ́ náà ni wọn ó gba èrè rẹ̀ bó ti yẹ.
Ìyẹn pé Ṣèyí Mákindé Solidarity Front, àwọn ẹgbẹ́ tó jẹ́ pé ìpìlẹ̀ wọn.
Àti ipa tí wọ́n kó sí ìlọsíwájú ẹgbẹ́ náà ni wọn ó gba èrè rẹ̀ bó ti yẹ.
Ìyẹn pé Ṣèyí Mákindé Solidarity ti local government àti gbogbo state wa ni wọ́n, ìyẹn ni pé the canvasser of masses láti dìbò fún gómìnà wa tó ń bọ̀ àti fún Excellency wa incumbent láti di president Nàìjíríà.
Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, adarí ikọ̀ náà nípìnlẹ̀ Ọ̀yọ́, Yusuf Adéwálé, tó ṣàlàyé pé láti ọdún 2014 ní ikọ̀ náà ti farajìn fún rírí dájú pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM nínú ìbò tí yóò wáyé lọ́dún 2027, Gómìnà Ṣèyí Mákindé, jáwé olúborí, rọ àwọn ọmọ ikọ̀ náà láti wà ní ìṣọ̀kan, kí wọ́n sì máa ṣàtìlẹ́yìn tó gbọgbọ́n fún àwọn olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM.
Kí á deliver, kí ìbò wa kó kún kẹ́kẹ́, so kí àwọn ọmọ ẹgbẹ́ náà kán lè jèrè, ká má jọ ṣe lásán. Ìmọ̀ràn wa mi fún àwọn ọmọ ẹgbẹ́ ni pé Gbogbo wa ti bára wa sọ̀rọ̀ wípé kóníkálukú lọ ṣiṣẹ́ ní zone by zone, ward by ward wọn láti jẹ́ ká rí result pé a gbọ́dọ̀ dìbò wọlé, so kí àwọn náà dẹ̀ lè ní àǹfààní láti jẹ èrè ìjọba àwarawa yìí. So ìmọ̀ràn wa nìyẹn.
Àwọn èèyàn mìíràn tó sọ̀rọ̀ níbi ìpàdé náà tún ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó kí ikọ̀ náà wà ní ìṣọ̀kan fún kíkó ìbò púpọ̀ jọ lẹ́sẹ̀ kùkú àti láti mú àfojúsùn ikọ̀ náà ṣẹ fún ẹgbẹ́ òṣèlú APM. Lára àwọn èèkàn tó péjú síbi ìpàdé náà ni ìyá ẹgbẹ́ náà, arábìnrin Jọkẹ́ Adédìgbà, àti ọ̀gbẹ́ni Ẹniọlá Akínbọ̀. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Nítorí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ alágbára tó ń wáyé lópòpónà àtijọ́ tó lọ láti Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́, àwọn olùgbé agbègbè yìí ti ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ lẹ́wà àti agbaṣẹ́ṣe tó gba iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́ láti fi kún ayan rẹ̀ láti parí ojú ọ̀nà agbègbè Owólàkẹ́ sí NTA láti dẹ́kun bí àwọn ọkọ̀ akẹ́rù ńláńlá ṣe ń gba ojú ọ̀nà ilé ẹ̀kọ́ girama Takí nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn yìí pàrọwà náà lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa nílùú Ògbómọ̀ṣọ́, Adérẹ̀mí Àkànmú. Ìròyìn tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn.
Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti ìjàmbá ojú pópó èyí tó máa ń wáyé lójú ọ̀nà ilé ẹ̀kọ́ girama Federal Government College tó wà ní Takí nílùú Ògbómọ̀ṣọ́ ló ti di ohun tí àwọn olùgbé agbègbè náà kọ̀mínú lé lórí. Àwọn ìpèníjà yìí ní kò sẹ́yìn iṣẹ́ tó ń lọ lọ́wọ́ ní abala tó gbẹ̀yìn lójú ọ̀nà òpópónà márosẹ̀ Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́, èyí tó mú kí àwọn ọkọ̀ ńláńlá máa gba ojú ọ̀nà tí wọ́n ń gbà lọ sí Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀, èyí tó wà láàrin ìlú náà. Ìrètí àwọn èèyàn ni wípé ìjọba àpapọ̀ àti agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́ ojú ọ̀nà yìí yóò ṣe gbogbo àwọn nǹkan tó yẹ láti rí dájú wípé iṣẹ́ ojú ọ̀nà Owólàákẹ́ CNTA lópòpónà márosẹ̀ Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́ yóò parí láìsí ìdíwọ́ kankan, nítorí àwọn wàhálà àti ìjàmbá tí àwọn ọkọ̀ ńláńlá tó ń gba àárín ìlú náà ń dá sílẹ̀. Àwọn aṣáájú ẹ̀sìn méjì, ẹni ọ̀wọ̀ Peter Ebo àti Imam Rasheed Abdulazeez, ṣe àlàyé wípé bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ṣì ń lọ lọ́wọ́ ní abala tó gbẹ̀yìn lópòpónà márosẹ̀ Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́, àmọ́ ó yẹ kí ìjọba àpapọ̀ àti agbaṣẹ́ṣe tó gba iṣẹ́ ojú ọ̀nà yìí gbájúmọ́ bí iṣẹ́ òpópónà márosẹ̀ tí Owólàákẹ́ NTA yóò ṣe tètè parí lọ́nà tí àdínkù yóò fi bá ìjàmbá ọkọ̀ èyí tí àwọn ọkọ̀ ńláńlá tó ń gbojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ ìjọ́un tó wà ní àárín ìlú ń dá sílẹ̀. Àwọn aṣáájú ẹ̀sìn yìí mọrírì ìfaraẹnijìn ìjọba àpapọ̀ àti agbaṣẹ́ṣe yìí láti rí dájú pé iṣẹ́ ojú ọ̀nà náà parí, àmọ́ ó sì kù ní ìbọn ró. Ìdí nìyí tó fi yẹ kí wọ́n jára mọ́ iṣẹ́ náà kó lè dín súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti ìjàmbá ọkọ̀ kù láàrin ìlú náà. Àwọn méjèèjì mẹ́nuba ìjàmbá ọkọ̀ èyí tó kan àwọn ọkọ̀ ńláńlá márùn-ún tó wáyé láàrin bíi ọjọ́ 12 sẹ́yìn.